Tún ju bọ́ǹbù ọ̀rọ̀, kò sí òrìṣà tí wọ́n ń pè ní kábíyèsí, babaláwo ni ọba tó bá ń bọ òrìṣà. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti fohùn lédè pé Elédùmarè nìkan ṣoṣo ló mọ̀ bóyá ètò ìdìbò yóò wáyé lórílẹ̀‐èdè yìí lọ́dún tó ń bọ̀ pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, tóníkálùkù sì ń sá fẹ́mi ara rẹ̀, àti pé kò sí òrìṣà kan nílẹ̀ Yorùbá tó ń jẹ́ kábíyèsí. Bẹ́ẹ̀ ló yẹ káwọn ọba ilẹ̀ Yorùbá mọ̀ dájú pé ó yẹ kí wọ́n padà lẹ́yìn àwọn òrìṣà tí wọ́n sọ di àkúnlẹ̀bọ. Ọ̀rọ̀ yìí ni orí adé náà sọ lásìkò tó ń dáhùn ìbéèrè lẹ́nu àwọn oníròyìn níbi àyájọ́ ọdún Olódùmarè èkejì irú ẹ̀ tó wáyé láàfin rẹ̀ ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá. Nínú èyí tó ti gba gbogbo ọmọ káàárọ̀ oòjíire àtàwọn ọmọ Nàìjíríà nímọ̀ràn láti máa fọhùn ire jáde síwájú ìdìbò gbogbogbò ọdún 2023 tí gbogbo èèyàn ń retí, nítorí pé kò sẹ́ni tó lè sọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la. Ó ní ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ rere ṣáájú ìdìbò ọdún 2023, kò sẹ́ni tó mọ ọ̀la, à ń dúró de ìdìbò náà yóò sì bá wa láyé. Ọlọ́run nìkan ló mọ̀ bóyá ìdìbò ọdún tó ń bọ̀ yóò wáyé tàbí kò ní wáyé. Lórí pàtàkì ọdún Olódùmarè, Olúwo sọ pé ẹnikẹ́ni tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ aṣẹ̀dá ni kò yẹ kó jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Olódùmarè, òun sì ni alágbára. Pẹ̀lú ìwádìí tí a ṣe, ó fi hàn pé ọkùnrin àkọ́kọ́ nílé ayé jẹ́ ọmọ Yorùbá tí à ń pè ní Ádámù. Orúkọ tó jẹyọ látara adá nínú amọ̀, èyí tó túmọ̀ sí ẹni tí aṣẹ̀dá dá látara erùpẹ̀ amọ̀. Kò sì sí èèyàn tí ó lè sọ pé èyí kò rí bẹ́ẹ̀. Ẹ̀sìn Ádámù ni ẹ̀sìn àwọn baba ńlá wa Yorùbá. Orúkọ bàbá wa Odùduwà túmọ̀ sí Òdùdù jáde wá. Àwọn aláwọ̀ funfun sọ pé amọ̀ ni a fi ṣẹ̀dá ènìyàn, àwa sì ní ẹ̀yà kan ṣoṣo tí à ń pe amọ̀ ní amọ̀. Ẹ̀sìn Ádámù ni ẹ̀sìn ti Yorùbá tí kì í ṣe ìjọsìn sí Ṣàngó, Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí adé yìí sọ pé ní ti ọdún Olódùmarè, à ń fi èyí pe ẹ̀yà Yorùbá padà sọ́dọ̀ Ọlọ́run tòótọ́, ẹni tó ṣẹ̀dá gbogbo adáríhunrun. Àwọn ọba Yorùbá gbọ́dọ̀ gba èyí gbọ́ ká sì fìmọ̀ ṣọ̀kan, nítorí wọn kò lè jẹ́ aṣojú Ọlọ́run kí wọ́n sì tún jẹ́ igbákejì òrìṣà náà. Ọlọ́run ni ọba, ẹni tó wà nípò ọba láyé tí ó bọ òrìṣà kò sójú Ọlọ́run dáadáa. Èyíkéyìí ọba tó ń jọ́sìn fún ọlọ́run mìíràn tàbí jáwé sóògùn kò yẹ lẹ́ni tí ń gbé láàfin, ṣùgbọ́n kírú wọn kúkú fi ààfin sílẹ̀ kí wọ́n sì mú iṣẹ́ babaláwo pọ̀n. Kò sí ọ̀kankan nínú òrìṣà tí wọ́n ń pè ní kábíyèsí.